Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
I'm here to tell you that no one is safe anymore in Nigeria. Nigeria is no more a safe place for anybody. Kò síbi tó safe mọ́. Wọ́n làwọn bọ̀ wá attack Èkó. Wọ́n làwọn máa attack Kaduna. Wọ́n làwọn máa attack Abuja. Wọ́n wá attack ẹ̀ wọ́n sọ. Wọ́n wá attack ẹ̀ wọ́n sọ. Bí wọ́n kó gbogbo sójà Nàìjíríà lọ bì kan tí wọ́n láwọn attack, wọ́n attack ẹ̀ wọ́n sọ yẹn. Ṣé bẹ́ẹ̀ rí? Wọ́n làwọn attack ààrẹ. Wọ́n attack wọn lákòókò, wọ́n tún attack wọn lẹ́ẹ̀kejì. Ààrẹ òkú adúpẹ́, ṣùgbọ́n àwọn èèyàn tó kú lẹ́yìn ààrẹ, ṣé bí ẹ rí i pé àwọn tó kọ́kọ́ attack lákọ̀ọ́kọ́, àwọn convoy ààrẹ ni bò, àwọn advanced team, àwọn jìnnà sáàrẹ díẹ̀. Ẹlẹ́ẹ̀kejì tó tún attack, ṣé ẹ rí i pé àwọn security tó ti súnmọ́ ààrẹ, the troop ààrẹ gangan, tó yẹ pé a bit advancement, wọ́n kan ààrẹ náà attack lẹ́lẹ́kejì. Ṣé ẹ ti pé wọ́n move yẹn? So what are you telling me? Mo wá bá ẹbí kan bẹ̀ yín, a family, poor family that has nothing, but they are just unfortunate, very unfortunate to be addressed as a Nigerian and to live in Nigeria and to do their legitimate work in Nigeria, to marry in Nigeria, láti máa gbégbé ayé wọn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀ràn tí wọ́n dá nìyẹn. Ẹbí yẹn mo wá bá bẹ̀bẹ̀. Ẹbí yìí ti ná more than ₦7 million nítorí ìkan nínú ẹbí wọn tí wọ́n ń wò láwòrẹ́rìn, tínú wọn ń dùn wípé ìrètí wà lọ́jọ́ ọ̀la, tó dẹ̀ ti ń ṣe iṣẹ́ driver kó tó di pé ó gbéyàwó. Ó ti tọ́dún mélòó?
30 years. Ó ti over 30 years.
Tó ti ń ṣiṣẹ́ driver, ó ti tọ́dún mélòó tó ti ń ṣiṣẹ́ driver?
Ó ti over 30 years.
Tó ti ń ṣiṣẹ́ driver fún 30 years. Ó máa ń ná Kánò sékòó, Ìbàdàn sí Kánò, sàbújá sí Kaduna, ọ̀nà ibi tó máa ń ná nìyẹn. Ó gbèrò gẹ́gẹ́ bó ṣe máa ń gbèrò. Wọ́n dá mọ́tò ẹ̀ dúró, àwọn sójà. Ọkàn ẹ̀ balẹ̀, ṣebí sójà ó charge ni, wọ́n charge, wọ́n wọnú mọ́tò round. Nígbà wọ́n wọnú mọ́tò, ohun kúrò níbi tó jókòó sí kí wọ́n sọ pé àwọn ti search tán kó máa lọ, ìgbájú ni wọ́n jù sí. Kúrẹ́tì sójà gbà ń lójú náà bá fàbọn yọ, lọ́ bá rí i pé Fúlàní darandaran ni wọ́n ń ṣe sójà. 18 passenger, gbogbo àwọn tó 18 tí ń bẹ́nu ọkọ̀ yẹn, wọ́n sì march wọn wọnú igbó lọ bí ẹran. Wọ́n kó wọn dénú igbó, wọn lọ dà wọ́n pọ̀ mọ́ màálù tí wọ́n ń dà. Wọ́n bẹ̀rẹ̀ sí ní fún wọn lóúnjẹ tí màálù jẹjẹ. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe wọ́n bí ẹran. Oṣù kínní ó wà ń bẹ̀, oṣù kejì ó wà ń bẹ̀, oṣù kẹta ó wà ń bẹ̀, oṣù kẹrin ó wà ń bẹ̀, tí bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Kúnlẹ̀ dìde nàró mọ́. Ó ní ká má fi àwòrán àwọn hàn torí pé gbogbo ń tà ń ṣe, ó níjọba ò ní equipment tó àwọn ajínigbé ISWAP yìí, pé wọn ní equipment tó. Tá a bá fàwòrán àwọn hàn, wọn ó ti mọ̀ pọ́rọ̀ òun là ń sọ, wọn ó dẹ̀ pa òun. Ṣé kí n mọ́tẹ̀ yìí? Gbogbo owó tá a fi ránṣẹ́ sí wọn, àyè tí ń bá wa mú un lọ fún wọn, ìgboro ní ń gbé gbogbo èèyàn lọ́dà mọ̀. Bí wọ́n ṣe ń gbowó ni wọ́n ń gboríṣiríṣi nǹkan. Ẹni tí ń mú lọ, ìgboro ló ń gbé. Ẹni táwọn èèyàn mọ̀ ni pé tẹ́ bá ti jíyàn gbé o, tẹ́ bá ti fẹ́ fi nǹkan ránṣẹ́ o, lágbájá báyìí ni wọ́n rán o, iṣẹ́ tó ń ṣe nù. Tí wọ́n bá dẹ̀ rí láàrin ìlú látàárọ̀ níbi aago 4, wọ́n ti mọ̀ pé wà lọ́dọ̀ wọn nu. Tó bá sì dé, wọ́n lò káàbọ̀ o, bó o ní lónìí o, yóò ló ń wá òkè àwọn èèyàn wọn tẹ́ mú wọn wà ń bẹ̀ o nìkan o. Ní Nàìjíríà yìí, ṣe rí pé a ti dáràn, a ti dáràn, ọ̀ràn ńlá ni orílẹ̀-èdè yìí. A ti ṣe nǹkan, you don't understand, a ti ṣe nǹkan. Kí lẹ fẹ́ ká ṣe? Wọ́n bẹ̀rẹ̀ Owó gbígbà tí wọ́n ní kí wọ́n máa mú wá látòrí ₦7 million. Wọ́n bẹ̀ wọ́n, wọ́n bẹ̀ wọ́n, wọ́n dẹ̀ ti wá gbàlé ní ₦7 million yẹn báyìí. Nítorí wá jẹ́ ká wá sójú wòran ni pé wọ́n ní as urgent as anything, tí ò bá rí ₦500,000 tó kù, káwọn ẹbí rẹ̀ ó gbàgbé ẹ̀, ó ti kú ònú ayé nu. Ládùúrú owó tán ti ná, tán ti gbà lọ́wọ́ wọn. Àwọn ẹbí ẹ̀ náà wà ń bì. Ìyàwó ẹ̀ ti dìdàkudà, ọmọ ẹ, àwọn ọmọ ẹ̀ tí wọn ò rí bàbá wọn láti oṣù 4, tí èsè pé ibìkan bàbá wọn wà. Àwọn family ẹ̀ ti dìdàkudà, kò sí tí wọn gbà lọ́wọ́ wọn tán. Bí wọ́n ṣe ń gbọ̀kadà ni wọ́n ń gba fóònù, ni wọ́n ń gbóúnjẹ, ni wọ́n ń gba credit card, ni wọ́n ń gba gbogbo nǹkan. Wọ́n ti talé, wọ́n ti tọ̀nà, kò kú nǹkan kan mọ́. Kan tó sunkún wá pé ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ dákun, ẹ bá ràn wọ́n lọ́wọ́. ₦500,000 ló kù tárákùnrin yóò fi jáde nínú àhámọ́ Boko Haram, nínú àhámọ́ ISWAP tí wọ́n jí wọn gbé. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo bẹ̀ yín o. Tẹ́ bá ti fẹ́ fowó yẹn ránṣẹ́, ẹ já ṣe báyìí. Tó bá yẹ kó o fẹ́ transfer ni, tó bá ti fẹ́ transfer, dàníyàn tó kó tó transfer. My dear, be you Muslim, be you Christian, mo ọmọ mi ni, ẹbí mi ni, ará mi ni, Ọlọ́run má jẹ́ kán jí wọn gbé o, má jẹ́ kán kó sọ́wọ́ àwọn ajínigbé yìí o. Mo fi owó ìbẹ̀ Ọlọ́run kí wọ́n má dàrú owó báyìí fún mi, wọ́n má dá fẹ́ bí mi o, kán má jí àwọn èèyàn mi gbé o. Transfer rẹ̀ s'account yẹn, ká wá fowó yẹn yọ ẹni tẹ́ ti jí gbé kúrò ńbẹ̀, wàá rí pàdúrà rẹ̀ ó gbà. Owó tí wọ́n fẹ́ fún ẹbí láti mú wọn kúrò nínú jíjí gbé yìí, transfer rẹ̀ sí account yẹn, ká wá kó 500,000 fún àwọn ẹbí, ká wá lọ gba èèyàn tiwọn sílẹ̀. Ìyẹn ni wọ́n fi rà á wípé àtiwọ́ àtàwọn ẹbí rẹ ẹ̀ ní kó sọ́wọ́ wọn. Kò sọ́gbọ́n téèyàn fẹ́ dá o. Corper tí ń lọ serve, wọ́n ń gbé. Student tó ń ti school bọ̀, wọ́n ń gbé. Ẹni tí ń lọ rajà, wọ́n ń gbé. Ẹni tí ń lọ tajà, wọ́n ń gbé. Ẹni tí ń ṣòwò rẹ̀, wọ́n ń gbé. Mọ́ṣáláṣí, wọ́n jiyàn gbé. Chọ́ọ̀chì, wọ́n kó bọ́ọ̀bù lọ́bẹ̀. Orílẹ̀-èdè yóò burú tó báyìí rí. Orílẹ̀-èdè yóò burú tó báyìí rí. Ẹ dákun, torí Ọlọ́run, mo fẹ́ kẹ́ ẹ bá mi rẹ bíi lọ́wọ́. Wọn nídìí 1 million, wọn nídìí 2 million, wọn nídìí 10 million. Kódà tọkùnrin bá dé, lágbára Ọlọ́run, á tún mú wá hàn yín. Ó sì ń bá wọn sọ̀rọ̀, ó sì ń bá wọn sọ̀rọ̀. Bí ìyàwó rẹ̀ bá pè wọ́n, wọ́n ń bá ìyàwó ẹ̀ sọ̀rọ̀. Ìyàwó ẹ̀ nìkan ló gbọ́dọ̀ bá sọ̀rọ̀. Àwọn ajínigbé yìí, àwọn ni wọ́n sì ń bá ìyàwó ẹ̀ sọ̀rọ̀. Fóònù wọn ni wọ́n fi ń bá sọ̀rọ̀. Wọ́n lọ gbé fóònù fún fẹ́rẹ́ ni wọ́n ń dákọ rẹ̀. Wọ́n ti kọ́kọ́ ṣàdéhùn pé àwọn ọ̀fẹ́ ẹ mọ̀jẹ̀ ń sọ̀rọ̀ púpọ̀ jù, torí pé mi ì fẹ́ kí wọ́n mọ̀ wípé ẹni tá à ń sọ ní kó lè bá a délé. Ẹ dákun, torí Ọlọ́run, ẹ ràn wá lọ́wọ́. Wọ́n dé mọ́lẹ̀ bí ẹni deran ni. Wọ́n di ọwọ́ ẹ̀ mọ́gi, wọ́n di ẹsẹ̀ ẹ̀ mọ́gi. Fúlàní darandaran ni wọ́n o. Fúlàní darandaran ni wọ́n, confam. Ẹ jẹ́ á gbọ́ látẹnu àwọn ẹbí yẹn, ìrànlọ́wọ́ wo ni wọ́n fẹ́ látọwọ́ ẹ̀yin ọmọ Nàìjíríà? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, bó ṣe wulẹ̀ kó kéré tó, bó ṣe wulẹ̀ kó pọ̀ tó, gbogbo ohun tó bá fẹ́ fi ilẹ̀, àníyàn tí kò dà máìdẹ tó fi ṣe prayer ni pé 10,000 mo fẹ́ fi ilẹ̀ yìí o, láti ra ẹni kúrò nínú ìgbèkùn àwọn ajínigbé o. Ọlọ́run wọlá èyí tí mo ṣe yìí pé mo ra ẹni kúrò nínú ìgbèkùn àwọn ajínigbé, má jẹ́ kí wọ́n jí ọmọ mi gbé, má jẹ́ wọ́n jí mi gbé, má jẹ́ wọ́n jẹ́bí mi kankan gbé, má jẹ́ àṣírí o. Ó yá, ẹ bá mi ṣe bẹ́ẹ̀, kẹ́ ẹ transfer s'account tẹ̀ ń wò yẹn. So ti pin ẹ̀. Ó yá, ẹ já gbọ́rọ̀ látẹnu wọn.
Ẹ káàsán o, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa tẹ́ ń gbọ́ wa. Wọn ò ní jí yín gbé, wọn ò ní jọ́mọ yín gbé o. Ẹ̀yin náà ò ní rárìn sọnù, ẹ̀ ní rárìn ra. Arákùnrin wa tán gbé, gbogbo nǹkan láti ta, gbogbo àti fi lé, àti fi yáwó, àti fọ̀nà yáwó, à ní nǹkan kan mọ́ ju àkísà aṣọ tá à ń wọ̀ lọ. Ẹ dákun, ẹ̀ ta ní láti ta, ṣùgbọ́n ó kù 500. Ẹ ràn wá lọ́wọ́, Ọlọ́run ó ràn ẹ̀yin náà lọ́wọ́. Wọn ò ní jí yín gbé o, wọn ò ní jọ́mọ yín gbé, wọn ò ní jíyàwó yín gbé, wọn ò ní jọ́kọ yín gbé o. Ẹ̀yin náà ò ní bọ́ wá o. Ẹ ṣé o.
Ṣé kò jù báà náà lọ? Ìyàwó ẹ̀yin náà sọ̀rọ̀.
Ẹ káàsán o.
Ẹ̀yin lẹ̀gbọ́n ẹni tán jí gbé. Ẹ má sọ orúkọ rẹ̀ torí Ọlọ́run.
Torí kán má bàa mọ̀ pé òní kán má bàa ṣe é léṣe. Ọ̀ya.
Káàsán gbogbo ọmọ Nàìjíríà rere. Ẹ dákun, a ní ìdìrànlọ́wọ́ yín ni fún ẹni wọ́n jí gbé. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ò ní jẹ́ yín náà gbé, ò ní jọ́mọ yín gbé o, ò ní jíyàwó yín gbé o. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, ẹ ràn wá lọ́wọ́, ọkọ mi ni o. Ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́, ojú ò ní tì yín o.
Àwọn géńdé ọmọ mẹ́fà ni wọ́n wà nílẹ̀ báyìí.
Chai.
Baálé ilé mẹ́fà.
Ọmọ mẹ́fà.
Ọmọ mẹ́fà, ìyàwó méjì ló fẹ́, ìyáálé lélẹ́yìí. Ọmọ mẹ́fà ló wà nílẹ̀.
Kábíyèsí Ọlọ́run. Ọmọ mẹ́fà.
Ẹ ní sọnù tọmọtọmọ, ẹ ní ráǹdá o. Tá a bá parí oṣù ní ìsìn ní òdo oṣù karùn-ún tó ti wà níbẹ̀. Ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́ o.
Tóṣù bá parí yóò doṣù karùn-ún.
Bẹ́ẹ̀ ni, yóò doṣù karùn-ún tó ti wà níbẹ̀ o.
Ẹ ta ló sọ fún ẹ pé iye kan kéré jù láti ran ọkùnrin lọ́wọ́? Kò sí tó dàbí ká mú débí láàárọ̀ ọ̀la kẹ́jú yín ó rí. A ti ń gbé lọ sí hospital báyìí o, bó ṣe rí nìyí o, tàbí kó ti dé hospital ká fi hàn yín, ká dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run ràn yín lọ́wọ́. Èèyàn kan ti fún wa ní ₦2,000. Èèyàn kan ti fún wa ní ₦2,000. In fact, mo bóyá ok, wọ́n ti fún wa ní ₦2,000. Mi ní dárúkọ wọn láti Kílàńkó àbí àbórí. Ok, Kílàńkó, orúkọ wọn náà níjẹ́ bẹ́ẹ̀. So èèyàn kan ti fún wa ní ₦2,000. Ẹ̀sìn tó bá ti ń wọlé, màá máa fi tó yín létí. Ẹnikẹ́ni tí ìwọ bá nípa ó yá.
Láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà lẹ́nì kejì rẹ̀, tọ́jú rẹ̀.
Ẹlòmíì tún ti fún wa ₦2,000 o.
Ẹnikẹ́ni tí ìwọ bá nípa
Láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà lẹ́nì kejì rẹ̀, tọ́jú rẹ̀.
Bó ṣe tó, ó mọ bó ṣe mọ.
Ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà lẹ́nì kejì rẹ̀, tọ́jú
Ó padà pé. Ẹnìkan ní ₦2,000. Ìgbà wo ni 10,000 máa, ìgbà wo ni 500,000 ó tún pé? Àti wọn náà bá fi tiẹ̀ kún, ó ti lé nìyẹn. Tó bá fi tiẹ̀ kún, ó ń pé bọ̀ nìyẹn.
Ẹnikẹ́ni
tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o,
òun náà lẹ́nì kejì rẹ̀,
tọ́jú rẹ̀.
Tọ́jú rẹ̀ ó.
Ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà lẹ́nì kejì rẹ̀, Tọ́jú rẹ̀.
2,000 mẹ́ta o. Wàhálà yóò pé ẹ̀ ń wò pé 500,000 ó ti pé ní àṣẹ Ọlọ́run.
Ẹnikẹ́ni tí Láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà lẹ́nì kejì rẹ̀.
Tọ́jú
Ẹnìkan fún wa ní ₦500.
Ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́, tọ́jú rẹ̀.
Tọ́jú rẹ̀ ó.
Lọ́wọ́ fún o, òun náà lẹ́nì kejì rẹ̀, tọ́jú rẹ̀.
Bàbá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá.
Ẹnikẹ́ni tí
Àbílàtẹ́ dé ìyọ́jọ́ tàwọn Àmọ̀tẹ́kùn. Bàbá, kò sí nǹkan Yorùbá mọ́ ni. Ẹ bá sọ̀rọ̀ sí kínní.
Nǹkan Yorùbá wà.
Nǹkan Yorùbá wà. Àgbẹ̀kọ̀yà warrior ọmọlẹ́yìn.
Oòduà warrior.
Oòduà warrior. Ẹ̀yin ọmọ ogun Oòduà. Ẹ sì ń wòran, wọ́n mọ̀ náà ń bọ̀ lẹ́kọ̀ọ́. Wọ́n mọ̀ lọ da Òǹdó rú. Àwọn tí wọ́n ń gbìyàn ẹ, Ọlọ́run jẹ́ wọn wá.
Agbára ọlọ́ọ̀ka. Agbára ọlọ́ọ̀ka.
Ọlọ́run jẹ́ wọn wá kí ni? Wọn ò láwọn bọ̀ Ìbàdàn. Èkó wọn láwọn ń bọ̀.
Agbára ọlọ́ọ̀ka.
Agbára Ọlọ́run ká. Èèyàn kan ti fún wa 2,000. Èèyàn kan ti fún wa 5,000.
Ká rántí pé
Ẹnikẹ́ni tí ìwọ bá nípa
láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà lẹ́nì kejì rẹ̀.
Bàbá Àgbẹ̀kọ̀yà Oòduà warrior, iṣẹ́ kílẹ̀ yìí ń ṣe? Ìwọ ọkọ̀ yìí ló mú mi rántí ìjà warrior àtọkọ́ gang. Oòduà warrior, iṣẹ́ kílẹ̀ yìí ń ṣe?
Jagunjagun Yorùbá là wà.
Jagunjagun Yorùbá. Ibo la fojú sí tó ń dán fi rí bó ṣe rí hun?
Ẹ wà àti ní.
Account number 1672002344, Ecobank, 1672002344, 1672002344, account number yẹn ni. Ẹnikẹ́ni tí ìwọ bá nípa
láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà lẹ́nì kejì rẹ̀, tọ́jú rẹ̀.
Fún wa ní ₦100. Èèyàn kan tún fún wa ní 5,000.
Ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o,
Èèyàn kan tún fún wa ní 5,000. Mo ní yóò pé.
Òun
òun náà lẹ́nì kejì rẹ̀,
rẹ̀.
Yóò pèsè lágbára Ọlọ́run.
tọ́jú rẹ̀.
Ẹnikẹ́ni tí ìwọ bá nípa.
Ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà lẹ́nì kejì rẹ̀, tọ́jú rẹ̀.
Ẹni bí làwọn ẹni yìí, kò sí tọ́kàn wọn pẹ̀lú status èèyàn, kò sí tọ́kàn wọn pẹ̀lú nǹkan kan. Bó ọba tó ò ní egbé, àfi tó ọba lè gbé ló lè kú ò níbẹ̀ lọ́jọ́ tá à ń sọ yìí. Ló lè wọ́n mọ́tò tó ń lọ 18 passenger bàbá, wọ́n sì dá dúró. Aṣọ sójà ni wọ́n ń wọ̀ operate báyìí o. Tẹ́ ẹ bá rí sójà, ẹ wò wọ́n dáadáa o. Tẹ́ ẹ bá dénú gbó, tẹ́ ẹ rí sójà, ẹ má fọkàn balẹ̀ o. Ó lè dáwọn ẹni ibi ilẹ̀ rí o. Òun náà fi hàn operate báyìí o. Kámò kọ́lọ̀ wọn ṣàánú wa o, kọ́lọ̀ wọn ṣàánú wa o, kọ́lọ̀ wọn ṣàánú wa o. Ẹ dákun o, 500,000 à ń wá fún àwọn ẹbí yìí o. Wọ́n ti náwó, wọ́n ti ẹ tí mo ló fún wa ₦300, ₦300, no, 3,000 ló fún wa o. 3,000 ní, kì í ṣe ₦300 o, 3,000 ní o. Ẹ ṣeun o. Èèyàn kan tún fún wa 2,000, èèyàn kan fún wa ₦500, èèyàn kan 1,000, èèyàn kan 10,000, èèyàn kan ₦100,000.
Ẹnikẹ́ni tí ìwọ bá láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà lẹ́ni
Nípa kejì rẹ̀, tọ́jú rẹ̀.
Another 5,000, 1,000, ₦200,000.
Ẹnikẹ́ni tí ìwọ bá nípa
Láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà lẹ́nì kejì rẹ̀, tọ́jú rẹ̀.
Tọ́jú rẹ̀ o.
Ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà lẹ́nì kejì rẹ̀, tọ́jú rẹ̀.
Mo ní yóò pé. Ìgbàgbọ́ mi ó sì sọ mí dòmìnira lọ.
Ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà lẹ́nì kejì rẹ̀, tọ́jú rẹ̀.
Tọ́jú rẹ̀ o.
Ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà lẹ́nì kejì rẹ̀, tọ́jú rẹ̀.
Tọ́jú rẹ̀ o.
Ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà lẹ́nì kejì rẹ̀, tọ́jú rẹ̀.
Bàbá, ọmọ ogun Yorùbá ni yín, ọmọ ogun Odùduwà. Sómi ò tí máa tẹ̀ ìwọ̀gbìn. Kí ni ìgbìyànjú yín? Kí ni ìmúralẹ̀ yín de àwọn ẹni bíi? Kí ni tí ń di dá yín lọ́wọ́ kọ́? Kí ni tí ò jẹ́ kí ẹ fi hàn wọ́n wípé nǹkan bẹ́ńlẹ̀ Yorùbá? Kí ni tí ò jẹ́ nà wọ́n pàṣẹ kí wọ́n sáré kàbàkàbà? Kí ni tí ò tí ì jẹ́ wọ́n họ dànù? Kí ló mú wọn máa dí àwa l'Ondo State? Kí ló mú wọn máa tẹ́tí wa báwọn ń bọ̀ lẹ́kọ̀ọ́? Àmúwa ló fẹ́ fọ́ lẹ́kọ̀ọ́ yẹn náà. Àmúná fẹ́ fọ́ lẹ́kọ̀ọ́ yẹn náà. Bàbá, kí lẹ̀yin ọmọ ogun Oòduà ń ṣe, Oòduà warrior?
Ẹ ṣe.
Kí lẹ̀ ń ṣe?
Ẹ bá a ṣe bí náà nìyẹn. Àwọn Yorùbá òun náà ní mú Yorùbá lẹ̀ fún yàjẹ́.
Yorùbá ní mú Yorùbá lẹ̀ fún yàjẹ́.
Bẹ́ẹ̀ ni, bí ẹnìkan ṣe ń gbé òkè lẹnìkan rẹ̀ lẹ̀, ṣùgbọ́n àwọn tó fẹ́ ṣe tó ready pé security Yorùbá o, kí nílẹ̀ Yorùbá lálàáfíà o, wọn ò ní fọ̀n, wọn à lè kanná, wọn ò ní ìrànlọ́wọ́ kankan tí wọ́n lè ṣe ju pé bí àwa náà ṣe wà nísìnyí, a ní agbára àwọn nǹkan bàbá wa tá a lè lò, a ní nǹkan tá a lè ṣe. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ fún yín, gbogbo nǹkan lórí owó, lórí nǹkan èlò ni. Bá a ṣe wà nísìnyí, ẹ rí i pé àwọn ọlọ́pàá tá a bá fẹ́ lọ bìkan, wọ́n sáré gbé mọ́tò wọn gbúrúgbúrú pé. Ṣùgbọ́n nísìnyí àwa náà bá ṣe wà yìí, a nídìí mọ́tò. Táwa náà bá rí mọ́tò tẹ́nìkan bá pè pa ibì kan o, wàhálà ṣẹlẹ̀ ń bẹ̀ o, a mọ̀ pé mọ́tò là á gbé lọ, kì í ṣe pé àbọ̀ tá a máa fi a máa sáré lọ. Ó dàbí pé ẹni tó fẹ́ mólè ní ìsìnkọ́ lẹ́sẹ̀ ló wọ́n sẹ́sẹ̀ ẹ̀sẹ̀ ní òbò lè jà, sẹ́sẹ̀ lẹ́yìn òbò lè jà. Ṣùgbọ́n tí wọ́n bá ní nǹkan èlò tó fẹ́ lò, nǹkan bàbá wa wà, kódà ìwọ̀nba tá a ní, àwọ̀ a mọ̀ pé ọlọ́pàá gbà á láàyè pé ká ní AK-47, ṣùgbọ́n ìwọ̀nba tá a ní, ọkàn wa balẹ̀ pẹ̀lú àwọn nǹkan bàbá tó wà lọ́wọ́ wa. Ṣùgbọ́n nísìn àti wọ́n máa sáré lọ bìkan pé nǹkan ṣẹlẹ̀ ní à láti bí nísìn ká nìkan ṣẹlẹ̀ ní challenge, wọ́n pè wá, tàbáwọn èèyàn wa tó wà ń bẹ̀, a pè wọ́n, bóun náà ṣe fẹ́ sáré débẹ̀. A ní ìdí ìrànlọ́wọ́ mọ́tò, a ní ìdí ìrànlọ́wọ́ mọ́tò. Ẹni tó bá lè ṣèrànlọ́wọ́ mọ́tò fún wa láti máa operate, a ní ìdí ẹ̀.
Ẹ fi máa operate.
Táwọn náà dẹ̀ máa rí pé à ń ní nǹkan, torí nísìn àwọn èèyàn inú gbóná wà, a máa lọ bá wọn inú gbóná gbà mí, kò sí bí táyì lọ. Ṣùgbọ́n Mọ́tò lání, irú mọ́tò tèmi ní sì ti bàjẹ́, mi ò tiẹ̀ lágbára tún ṣe mọ́. Àwọn ọmọ ẹgbẹ́ mi náà wá tá ń lo ìkọ̀ọ̀kan ẹgbẹ́ báwo ni sáré pé páàtì tí wọ́n bọ́ bá bàjẹ́ sáà lábàá tún ṣe àti rọ́mọ ẹgbẹ́ tẹ́ pé mọ́tò rẹ̀ ti bàjẹ́ tó tá àti pátì. Ṣùgbọ́n tá a bá dẹ̀ rí ẹni tó máa ra mọ́tò gidi fún wa tó yẹ pé a lè lò fún iṣẹ́ yìí ti lé toko, àṣetán láti máa ṣiṣẹ́ fún ọmọ Yorùbá kálàáfíà wà nílẹ̀ Yorùbá.
Àwọn iṣẹ́ wo lẹ ti ṣe rí gan-an táyà ti mú àwọn ará abírí àbí àwọn kan tí ń dàlú? Ṣé bàbá sóògùn bẹ? Bàbá sóògùn wà?
Ògùn wà o, ògùn wà, ògùn wà.
Wọ́n ní òṣè gbé mọ́.
Ègbé wà o. Ṣé ẹ̀rọ ògùn wà, ṣùgbọ́n àwọn tí wọ́n lè, àwọn tí wọ́n lè ní lọ́wọ́ ni ò tó nǹkan. Torí ẹ rí i pé tí ẹ̀ bá ní nǹkan, nǹkan wọn máa gún ni. Àwọn bàbá wa gan tó bá fún ìfẹ́ fún yàn ní nǹkan tó lágbára, wọn ò ní ọ lọ búra, wọn ò gbé ban lẹ̀. Ìfún gan nínú ẹgbẹ́ gan, ọ̀gá máa sọ pé a gbé ban lẹ̀ pé kẹ́ ẹ búra. Torí ń gba ẹlẹ́mìí bá gba nǹkan tẹ́ni sọ lọ fi jalè, tàbó fi bókọ ẹgbẹ́ jẹ́, tàbó fi bókọ ìlú jẹ́, kí ni ká ti máa sọ yẹn? So yóò ti rí pé ẹni yìí, nǹkan tó wà lọ́wọ́ rẹ̀, ẹ̀mí rẹ̀ gbé láti lò ó. Ìgbà tó wà ní kéékèèké, àwọn bàbá wa máa mú a lọ gbó lọ ṣọdẹ, a máa lo jọ́ 2, jọ́ 3. Nígbà tá a wà ní ọdún 10, nígbà táwa náà ti ń dọmọ ọdún 15, àwa náà lé ń lọ inú igbó fúnra wa, tá à ń dúró mẹ́, tá à ń lo jọ́ 4, jọ́ 5, tí ò ń ṣe pé a lọ pàdé bàbá láti bá wọn gbé ẹran wọlé mọ́. Àwọn gan wà nínú igbó, wọ́n ti rí pé ọkàn wa ti ń gbó díẹ̀ díẹ̀ nù. So tí èèyàn bá ti ń ṣe nǹkan, tọkàn rẹ̀ bá ti gbó, tá a ti gbé ẹni tọkàn rẹ̀ gbó ni èni wọn ò gbé nǹkan gidi fún. Ẹni tọkàn rẹ̀ ò gbó, tẹ́gbẹ́ kẹ́ tó bu lásán gan, ó ti fa nǹkan yọ, sẹ́rù eléyìí ni wọ́n fún ní nǹkan. So ìdí nu tó jà pé kí ni ò sí mọ́, ó wà, ṣùgbọ́n àwọn tó Ògùn sì wà, àwọn tó lè ní lọ́wọ́.
Ògùn sì wà. Bàbá, ṣe ẹ lóògùn?
Mo lóògùn.
Ògùn wà.
Ògùn wà o.
Ṣùgbọ́n àwọn tí ọmọ kan pé ìgbé kankan ṣẹlẹ̀ níbì kan ṣẹ̀ṣẹ̀ lẹ́yìn sáré débẹ̀. Ẹ nídìí ọkọ̀ tí ó gbé yín
A nídìí ọkọ̀ tí ó gbé wa débẹ̀, a sì nídìí owó, torí àwọn ọmọ wa ń gbà mí tán bá wà ní igbó. Torí wèmí tí èyí gbogbo èèyàn ló mọ̀ mí dáadáa, iṣẹ́ music instrument ni iṣẹ́ mi. Táwọn bá ti wá kó irinṣẹ́ báyìí, gbogbo owó tá a bá pa níná ni. Èmi ò ní tẹ̀lé wọn lọ. Ọmọ tó bá lọ tí wọ́n bá ti ń kó irinṣẹ́ mi, ó ti gbowó lọ wọn. Gbogbo ìta bá gbà báyìí, àfi ṣiṣẹ́ náà ni. So bá Iṣẹ́ security yìí, tẹ́ bá fẹ́ lọ bìkan, tẹ́ fẹ́ rán lọ bìkan, fún lówó tí ó fi jẹun, yóò fún ìyàwó ẹ̀ náà lówó lẹ́lẹ́.
Iṣẹ́ security yìí.
Gbẹ̀ngàn náà lọ bìkan tí inú rẹ̀ ò lè dùn bí ó bá wà, tí ò rí nǹkan fílẹ̀ tó kò ń lé. Ṣùgbọ́n tó bá wà lọ́wọ́ wọn, tí wọ́n lọ tí wọ́n mú nǹkan dání, kódà bó ṣe jọ́ 10, inú wọn máa dùn bẹ́ẹ̀ pé ibi àwa yìí.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ pé gbogbo ìgbà yín náà security ẹ̀ á nídìí owó, á nídìí mọ́tò lẹ́mọ́ béèrè pé ṣèjọba ò tẹ́kẹ̀ yín ni, ṣé kìí ṣe pé ẹ kàn fẹ́ fi kíní ẹ̀ rí ti ara yín?
Ìjọba ti pè wá sí meeting láìmọye ìgbà tá a dẹ̀ ti sọ nílùú ní Ọ̀yọ́ State yìí. Gbogbo ẹnu mo fi ń sọ, tá a ti sọ, tá a ti pè wá sí meeting láìmọye ìgbà. Mo ti sọ láìmọye orí rédíò, tí ì ṣe pé bóyá sì sọ, mo ti ṣe láìmọye ní ọ̀sẹ̀ tó ti kọjá gan, mo ti wá sọ lágídí gbòǹbí láìmọye ìgbà. Mo ti sọ ní Fresh FM ọ̀sẹ̀ tó kọjá, mo sì ṣe ní Fresh FM tá a sọ àìmọye tá a ti sọ nù rédíò.
Wọ́n níjọba sọ pé gbogbo àwọn chairman local government yẹn ní ìjọba ti empower kan empower yín so that ẹ fi máa ríṣẹ́ yẹn
Àwọn Ṣe ẹ rí àwọn tẹ́ ẹ̀ ń sọ yẹn, àwọn náà kálukú wọn náà tún lọ, ẹlòmíì tún lọ tún dá security míì lẹ̀ tí wọ́n mọ̀ tí òfin ní lè kọjú síru tiwa. Àwọn security wọn kàn kó nǹkan jọ pé security local government lélẹ̀, àwọn náà tún torí gbogbo nǹkan tí ń lọ là ń mọ̀. So àwọn náà dẹ̀ lọ mọ́ nínú Àmọ̀tẹ́kùn. Bí mo ṣe ń sọ yìí, ọmọ Oòduà Warriors tí ń bẹ nínú Àmọ̀tẹ́kùn kì í ṣe kékeré. So pé ìjọba local government, wọn lè fi ìjọba local government ṣe. Òun náà mo sọ pé Yorùbá ní fún Yorùbá lẹ̀ fúyà jẹ. Bàtà bá rẹ̀ tó nífọ̀n tó lè kan tó lè ràn wá lọ́wọ́, Ọlọ́run ilé ayé tiẹ̀ náà lọ́wọ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ lẹ́ẹ̀kan pé ẹni tó bá fẹ́ sí ìrànlọ́wọ́, kó sọ pé ìrànlọ́wọ́ tí mo fẹ́ ṣe yóò gbọ́mọgbọ́mọ ò ní gbé mi, kò ní gbọ́mọ mi, kò ní gbẹ́bí mi o.
Èyí tá à ń ṣe iná fún
Ìrànlọ́wọ́ ni, ìrànlọ́wọ́ ni, ìrànlọ́wọ́ ni wọ́n ṣe yìí.
àwọn èèyàn tí ó ràn wọ́n lọ́wọ́, wọn ó gbọ́ bẹ́ẹ̀ yẹn.
Ìrànlọ́wọ́ ni wọ́n ń ṣe yìí.
Because ó ti di contributory effort, kálukú wa ló máa contribute effort ẹ̀ tó bá ní.
Ijó wa ti dàjọjó.
Èmi wọ́n ti wá bẹ́ẹ̀ mi, wọ́n ti sọ fún mi kó tiẹ̀ tí ó ní báwọn oní Boko Haram dé ni làwọn ti sọ fẹ́mi. Ẹ wọ́n ṣe campaign bí o gómìnà wa.
Gómìnà gbẹ lára àwọn ọmọ yín àbí ó gbẹ lára àwọn ọmọ yín?
Ẹ má sọ̀rọ̀ lọ, wọ́n ti sọ lẹ́ẹ̀kan, ọlọ́ọ̀bá yanjú ẹ̀yin olóṣèlú dénú.
So bó ṣe jẹ́ nìyẹn.
Tí ẹ bá rí ìrànlọ́wọ́, ẹ ready láti ràn wá lọ́wọ́ lẹ̀ Yorùbá.
Ààrẹ di o, ààrẹ di.
Bọ́ ẹnu yóò kò, ẹ̀yin security wa lẹ̀ Yorùbá, ẹnu yóò kò kíní kan, orúkọ oríṣiríṣi lẹ̀ ń sọ, ẹgbẹ́ oríṣiríṣi lẹ̀ ń jẹ́.
Ẹ fẹnu kan tó ṣoṣo deal, ó ti fẹ́ pọ̀ jù, ó dẹ̀ fẹ́ ó ti
Ṣé ẹ rí ẹgbẹ́ pọ̀ bẹ́ẹ̀ ṣe sọ o, ṣùgbọ́n àwọn tá a jẹ́ àjìyàngbara, a ní ìpàdé tí gbogbo wa máa ń ṣe, tí gbogbo wa ń ṣe, tí gbogbo olórí àjìjàngbara, a ní ìpàdé tá à ń ṣe. Àwọn ẹgbẹ́ tẹ̀ ń sọ yẹn, àwọn ẹgbẹ́ mi wà jẹ́ pé báírò lásán ni wọ́n fi ń ṣiṣẹ́. Ẹgbẹ́ mi wà lọ́jẹ́ pé bóyá ẹgbẹ́jọ dání tí wọ́n náà máa sọ pé ìjàngbara.
Bàbá, ṣe Ẹgbọ́n tán, ẹgbọ́n tó ṣẹlẹ̀ ní Ring Road tí Haúsá gún Yorùbá lọ́bẹ̀ẹ́ nìbàdàn bíi tí erékè àwọn Haúsá lọ kó ìbọn jáde, tí ẹ dojú ìbọn kàmọ̀tẹ́kùn tó léwájú, tí ẹ rọ̀jò ìbọn fún tọ́tà bá ń gbọ̀n lẹ́wẹ̀rẹ̀rẹ̀rẹ̀ nìbàdàn bíi lọ́sẹ̀ tó lọ yìí. Àmọ̀tẹ́kùn lóògùn tó báyìí ni.
Mo sọ fún wọn láwọn ọmọ wa náà wà ń bẹ̀, báwọn ọmọ wa ṣe pọ̀, ọmọ OPC náà wà ń bẹ̀, ọmọ Àgbẹ̀kọ̀yà náà wà ń bẹ̀, ọmọ Sọ̀dẹ̀rọ̀ náà wà ń bá ṣe wà ń bẹ̀.
Ìbọn mẹ́rin wọn ní ẹgbà lọ sí erékè Haúsá o. Wọ́n ní tí tọ́ta ń gbọ̀n lẹ́ báyìí. Gbogbo kinní ẹ fi hàn wọ́n pa ní nǹkan bí yìí. Ẹ fi hàn wọ́n, bàbá, ẹ fi hàn wọ́n. Ẹ lọ dènà, ẹ mọ̀jẹ̀ wọn wéko.
Tí mọ́tò bá ti wà láti lò, kò sí indóní àmọ̀mọ̀ káàkiri.
Ṣé ẹ lè ṣiṣẹ́ papọ̀, ẹ̀yin ọmọ ogun lẹ Yorùbá yìí? Àmọ̀tẹ́kùn ni o, ẹ̀yin Àgbẹ̀kọ̀yà ni o, Oòduà Warrior ni o, OPC ni o, àti OPC oríṣiríṣi níbi tó fọ́ ṣiṣẹ́, lè ṣiṣẹ́ papọ̀, ẹ lè ṣiṣẹ́ papọ̀. Ẹ àwọn ẹbí nìsín, wọ́n ti dìdàkudà, gbogbo nǹkan wọ́n ti tà tán.
Wọ́n jọ ń pè wá papọ̀ fún pàdé náà.
Gbogbo nǹkan wọ́n ti tà tán. Oṣù 4, oṣù 4, ó ti fẹ́ pọ̀ oṣù 5 báyìí kí wọ́n mọ̀ rí èèyàn kó sì wà nù gbókọ́ mọ̀ bẹ́ẹ̀rẹ̀ jẹun, kí wọ́n ní kọ́ mọ̀ jẹ́ǹjẹ tí màálù àwọn ń jẹ. Kábíyèsí Olódùmarè, ọmọ onílé ọlọ́nà, olú ọmọ inú ẹbí wọn, wọ́n wá ń ṣàgẹ̀ fún gbígbọ́n ṣàgẹ̀ fẹ́ràn. Ó lóun ò lè dìde dúró mọ́. Ó nítorí pé òun wọ́n ń gbọ́ ni wọ́n fi ń wò pé òun ló ń sọ̀rọ̀. Àwọn náà lóun rẹ̀ ti change. Ó ní tí wọ́n bá rí òun ọ̀họ̀ dànù ni, òun ọ̀jọ́ bó ń ṣe rí mọ́ rárá. Kábíyèsí, fọ́tò rẹ̀ ń bẹ lọ́dọ̀ wa. Lágbára Ọlọ́run, àwọn èèyàn ti ń ṣègbìyànjú, àwọn èèyàn ti ń ṣègbìyànjú lógo Ọlọ́run. Màmá, ẹ̀yìn ẹ bá ń pe Láìdé kó wá transfer 500,000 sí wọn báyìí báyìí báyìí. Ẹ bá ń pe Láìdé, bí òkú bá wọlé, bí ó bá wọlé, àwa náà fi ìhòòhò náà kún. Ó pé kò pé, ẹ wá gba 500,000 báyìí, kẹ́ ẹ tètè máa lọ, kẹ́ ẹ lọ ṣètò. Ẹ máa lọ, kẹ́ ẹ lọ ṣètò. Ẹ máa lọ, kẹ́ ẹ lọ ṣètò. Ọlọ́run ẹ mú ẹ gbèdé bí láàyè lágbára Ọlọ́run. Ẹ gbèdé bí àwọn míì lè ti sanwó náà kí network mọ́ ti jọ wọlé, network lè mọ́ ti jọ wọlé. Mo dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tẹ́ bá a contribute o, ẹ ṣé gan ni o. Irú àwọn bàbá yìí ti nílò ká ràn wọ́n lọ́wọ́ báyìí. Tá a bá ti ràn irú àwọn bàbá yìí lọ́wọ́, a ti dá sétò ààbò Olúwa nù. Ṣé tìjọba ọ̀ ṣúgà ti jà, omi ti mú mọ́ wọn lọ. Ẹ gbọ́ ọ̀rọ̀ tí bàbá sọ ni, bàbá Fẹ́mi Fálànà, wọ́n ní aṣọ ọ̀bọ́mọyẹmọ́ lọ́dọ̀ àwọn ìjọba, ọmọ yẹn ti rìn ìhòòhò ọjà. Ẹ bá mi ṣe aṣọ yìí, ẹ bá mi ṣe àyè dáadáa. Ẹ ṣé o, ẹ̀yin tẹ́ fún wa lówó fún àwọn ẹbí, ẹ wá dúpẹ́ lọ́wọ́ wọn.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ fún wa lówó. Lórúkọ Jésù, irú ẹ̀ ò ní kàn yín o. Lọ́lànà bí irú ẹ̀ ò ní kàn yín o. Agbára Ọlọ́run ọba tó lọ́jọ́ òní, ẹ̀ ní fi irú ẹ̀ gbà á. Wọn ò ní jí yín gbé, wọn ò ní jọ́mọ yín gbé, wọn ò ní jíyàwó yín gbé, wọn ò ní jọ́kọ yín gbé. Ẹ ṣé, ọwọ́ yín ò mọ̀ ròkè o.
Yà Láìdé, bí a bá ń ṣe transfer 500,000.
A dúpẹ́ lọ́wọ́ Alhaji Oríyọmí náà.
Ẹ jẹ́
Iléeṣẹ́ yóò mọ̀ tẹ̀síwájú o. Iṣẹ́ tó ti parí, wọn ò ní jí Aláàjì gbé o. Aláàjì, wọn ò ní jí yín gbé o.
Ọ̀yá.
Wọn ò ní jí ọmọ yín gbé, wọn ò ní jíyàwó yín gbé o.
Àmín. Àmín. Ṣe transfer 500,000 yẹn sùn. Ẹ má pàkáǹtì yín òkè, ẹjọ́ bọ́sàlẹ̀ ń bẹ̀ wọ́n, ẹjọ́ lọ yanjú ẹ̀, kẹ́ ẹ lọ yanjú ẹ̀. Kẹ́ bá ti gbà wọ́n, ẹ má tilẹ̀, kẹ́ bá ti gbà wọ́n tán, kẹ́ mú wọn wá. So ọ̀rọ̀ àwọn bàbá yìí, àwọn security wa nílẹ̀ Yorùbá, ibi tó yẹ ká dojú kọ nu. Ìjọba àpapọ̀, ọmọ ìdí tó fi lóhùn ọ̀fẹ́ state police, ọmọ ìdí tó fi lóhùn ọ̀fẹ́ state police, ọmọ ìdí tó fi ní ìbọn pòpò ní kí wọ́n máa nù ní ká mọ̀ tẹ́kùn máa gbé kiri, ọmọ ìdí. Ṣùgbọ́n ọmọdé bá gbọ́ngbọ́n kúkú nínú ẹ̀rùn, àbíkú tó gbọ́ngbọ́n kúkú nínú ẹ̀rùn, ìyá rẹ̀ ọ̀jọ̀ ọmọ pípadù ń bẹ tílẹ̀ bẹ̀rọ̀, wọn ó sì gbé lọ bẹ̀. Bí wọ́n bá ní ìbọn pòpò láàmú lù tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, ìbọn tá a fi jagun Kírìjì, à ń fìdí ẹ̀ sọlẹ̀ báyìí lọ, tá ń bọ́nú ẹ̀ ńlá yìnyín ọ̀tá àwọn ayé, àwọn ìyá mi òṣòròǹgà apanimọ́ àgún olókìkí òru ajẹfúnjẹ lọ́mọdé. Àwọn bàbá ìyá mi tẹ́ mú nínú sálásolo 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 arógbá aṣọ mọ́kànlẹ̀, ẹ jẹ́ wọ́n máa bá wa kí ìbọn wọn. Ọ̀tá ibi wọ́n bá lọ, Ẹni tá a bá yìí síbà tí bá ń sábà ìkọ́ta, ó sì mọ tẹ̀lé, kọ́ mọ tẹ̀lé tí èmu èdè tó rí kọ́ sọ, bọ́ sọ Haúsá, bọ́ sọ fùfú dè, bọ́ sọ torí ọ̀sọ́ lédè kíbọn wo mú un, bó ṣe màálù ní tó ṣe èèyàn kọ́ pa ọgbọ́n màálù rẹ̀ dànù. Ẹ fẹ́ pa wárun àbí? Ọlọ́run ní fún yín ṣe. Ẹ ṣeun.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.